Àrẹ̀sà kò jíire ní sàárẹ̀ báyà gíwá bá ti díre abùṣebùṣe. Abọ́sẹ̀dé o, happy birthday to you o. Yèyé ṣe mí lóore kú ọjọ́ bí o ní o. Ìgbà ọdún ọdún kan ni mẹ́bọ́kọ rẹ ló pè mí lórí aago. Ó lálóyin lòun wá báńkì wá báńkàyà mi. Awẹ́lẹ́wà obìnrin ó lẹ́wà ó tún fi wà á kún àpọ́nbẹ́pọ̀ rẹ òdòdó ìyanu ẹ̀mí ọ̀gá ni. Ó ní kìyọ́rẹ́ lé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ Ọládìpọ̀ o, n ó kìyọ́ bí ológun ẹrú o, n ó kìyọ́ bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Yèyé Emirate, n ó kìyọ́ bí elégbèjì àdáni. Mẹ́bí fọ́ ní ṣe lé àwọn bàbá rẹ̀. Ọmọ olówó òdùrú, ọmọ ajífẹ́pín ṣeré, ọmọ amọ́lẹ́sẹ̀ bí àlàrí, ọmọ ẹ̀fúnrojọ́ epo, ọmọ aṣòro gbìmọ̀, ọmọ ẹsẹ̀ bí èjìgbà ìlẹ̀kẹ̀, ọmọ ajíbọ̀sìn, ọmọ ajígbọ̀rọ̀, ọmọ atẹ́nigbòye, arọ́wọ́mẹ́bẹ̀ wàgbòye nílé òwú. Mama Eric, ó ti ṣọdún èyí náà, mo ló ti ṣọdún èyí náà o. Ó ṣe mí nínú owó, nínú ọlá, nínú àlàáfíà ara. Ẹni ṣẹ́gun sí ní gbádùn ọbẹ̀, ẹni kùlùbọ̀ ní gbádùn ọkà, ẹni ẹlẹ́ni ò ní gbàṣẹ rẹ̀ ṣe. Wàá ṣọ̀pọ̀ ọdún láyé, ò nífẹ̀ẹ́ nípìtàn aburú, òkè òkè ló máa lọ. Àyà ìyanu o, kó o gbó bí olúgbógbó tìrìgbò o, kó o gbó bí olúgbógbó tìrìgbò, kó o gbó bí àwọn àgbàkùn àgbàkùn nílé àwọn bàbá tó bí ọlọ́mọ.